Má dédé send owó sí babaláwo láì ṣe pé o jẹ́ kí n mọ̀. Ìwọ tó bá dédé send owó sí wọn tó ò bá jẹ́ kí n mọ̀ sí, nǹkan tójú ẹ bá ti rí lọ́dọ̀ wọn, kò yá fara mọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìwọ tó bá pè mí tí mi ò bá tètè gbé call rẹ, text message sí mi ní WhatsApp, màá reply. Ó ṣe méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé bí ìṣòro rẹ bá ṣe tóbi tó, má dédé sọ ìṣòro yẹn fún babaláwo gbì. Kọ́kọ́ test babaláwo yẹn wò pẹ̀lú nǹkan kékeré, bóyá solution máa wà fún nǹkan kékeré yẹn kó tó gbé nǹkan ńlá fún ẹni tí ò lè solve nǹkan kékeré tó gbé fún, bó ló ṣe fẹ́ solve ìṣòro ńlá. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí gbogbo wa o. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ korò máwọn ọ̀tá wa. Lórí ọ̀rọ̀ àtẹ̀gùn tó ń sọ lọ, mo ń gbádùn ẹ lọ.
Ṣẹ̀rí àtẹ̀gùn ó jẹ́jẹ́ tó burú gan, tó dẹ̀ wicked, iṣẹ́ tó lágbára ni. Àtẹ̀gùn àwọn ọ̀pọ̀lọpọ̀ olówó mìíràn tó máa lówó lọ́wọ́ tó wà dé òun wálẹ̀ tí ò mọ tán gbè látẹ̀gùn. Ó ní àwọn babaláwo tó ní àtẹ̀gùn lọ́wọ́ o. Ó sì rẹ́ lómi jẹ́ bá dárúkọ àtẹ̀gùn á ní kẹ́ńtà tó ń pè látẹ̀gùn. Ẹ́ ọlá pé àgbàlagbà ni àbá tó bí àwa. Àbí kó sì hàn án lè mọ̀ díẹ̀. Irú àwa yìí, irú èmi rẹ̀ bí ọmọ ọmọ ni ìbàjẹ́ ló yẹ kí n jẹ́ fún bàbá mi.
Lọ́dọ̀ bàbá.
Bàbá. So ọlápá àbíkú hàn án lè mọ̀ díẹ̀ ló jẹ́ kí irú àwa yìí ká jẹ́ bí ọmọ rẹ̀. Ọmọ ọmọ ní ó yẹ ká kárọ̀ àwa yìí mọ́. So àtẹ̀gùn míyàn bá ní ògo tó ní ọlá, ó ní mo ń sọ fún olówó tó bá lówó lọ́wọ́, lóòótọ́ àwọn èèyàn burú, àwọn èèyàn sì bàjẹ́. Tòmátà yẹn bá láwọn wọn sẹ́, ọlọ́mọ yẹ kí ayé fi àmì ìkórìíra sí yàn lára. Tẹ bá ní ọmọ sẹ́, tòmátà bẹ́ẹ̀ sí tẹ bá ṣe máa tọ́jú wọn sí, ta sọ fún wọn, ẹ fún wọn ní ẹ bá àpáàtì sálárì wọn, ẹ tún fún wọn ní àláwáǹsì. Ẹ èyí omi kíkí ọmọ sẹ́ yín nífẹ̀ẹ́ yín, èyí omi fi kó mọ́ lé ibi sí yín. Ṣùgbọ́n àtẹ̀gùn tí mo ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ olówó náà ti fi àtẹ̀gùn bá yí ẹ̀ jẹ́. Ok, for example, ọlọ́mọ fi ṣe kàrá yàn. Ok, mo mọ àtẹ̀gùn tó confirm tó sọ̀ fún mi. Tó sọ̀ fún mi, mo mọ àtẹ̀gùn tó confirm tó sọ̀ fún mi pé mo ti fẹ́ lọ gba ìdí ẹ̀ lọ́wọ́ èèyàn kan. Ẹ mo jogún ẹ̀ ni. Ẹ Tó confirm látẹ̀gùn tó confirm.
tó confirm.
For example nísìnyí báyìí, ẹ̀ ń bá bí gọ́wọ́, for example, ẹ̀ ń bá bí àwọn kí n má dárúkọ, kí n má classify ẹ̀, kí n má specific ẹ̀ ń bá ọ̀gá kan ṣiṣẹ́ ǹsìn. Ẹ ó ti lo ó ti lo yín, ó ti lo ọ̀tá yín mọ́gbà gan, tó ti lo yín mọ́gbà gidi gan. Ẹgbẹ́ lómi ẹ̀ máa bá lómi ṣiṣẹ́, ó bá sọ fún mi pé owó dídì máa sọ fún mi pé tó bá lè bá mi fi ọkàn ṣiṣẹ́ fún 15 years, ẹ màá yọ̀ọ̀dà company báyìí fún ẹ, màá yọ̀ọ̀dà ilé báyìí fún ẹ, ẹ máa sáfẹ̀ more than 20 years, kò ní fún yín pin ẹ̀ ní mú kó mi bẹ̀. Ẹ irú èèyàn bá yẹn tí èèyàn bá lọ àtẹ̀gùn fún wọn, èyí sì nǹkan tó burú jù ń bẹ̀. Ẹ ṣùgbọ́n ọ̀gá tó ṣe dáadáa sí ẹ, ó ń tọ́jú ẹ, ó ń gbọ́ fìdí fámílì ẹ, bóyá náà àwọn ọmọ mẹ́rin tó bí ó ń sanwó school èèyàn méjì àbí mẹ́ta ń bibẹ̀, kò kàn tẹ̀ fún yẹ, ó bá lọ lò ó fún un, ẹ bí wọ́n bá ṣe ẹ̀bí ẹ láyé, ẹ̀ ń lè bí lọ́rùn. Tó látẹ̀gùn ṣe ó jẹ́ tó ya wèrè gan, kò rí ẹ ń kú bọ̀rọ̀, kò ń kú bọ̀rọ̀ o. Àtẹ̀gùn mi wà jẹ́ pé àtẹ̀gùn látẹ̀gùn kan inú lọ́fíńdà láparí ẹ̀ sí. Ìmọ̀ bá ti wá jẹ́ ẹ fi ra wọ́ ni, ẹ fi ra wọ́ ni. Ẹ tí bá dé tí mo ṣèkì yín onígbà míì mi kí ẹni tí mi ò bá mọ̀, mo ń dédé ṣèkì ẹni à. Ẹ bá fi lé mo tí mo ṣèkì yín, ẹ mo ti gba nǹkan kúrò lára yín. Àtẹ̀gùn aláṣẹ ẹni
Nínú kó kàn ṣèkì ọwọ́.
Àtẹ̀gùn oníire gbígbànú. Ẹ tí n bá ṣèkì yín báyìí nínú ìràwọ̀ táyín, mo ti mú díẹ̀ ń bẹ̀. Òkè bàbá mo 10% lọ́dọ̀ títí yín, tí mo ṣèkì ẹlòmíì mo mú 10%. Ẹ kílẹ̀ tó súlé ní èèyàn bíi 30 ni mo ṣèkì lẹ́nu iṣẹ́ tí mo lò yẹn. Ẹ mọ ìràwọ̀ gbà tó máa fi tó bí ijọ́ méje, tí tó máa fi tó bí ijọ́ méje, ẹ àsìkí ti dé. Ẹ iṣẹ́ tẹ̀yìn ṣe tó yẹ ká máa tọ́ yín lọ́rọ̀ rẹ̀, èmi ní wàá máa fún. Ṣùgbọ́n àtẹ̀gùn tó yá wèrè jù, ẹ ó ní àtẹ̀tẹ̀ máa ń lò fún olówó. Olówó olówó irú ọ̀bá tẹ̀ sọ ní ìsàtẹ̀gùn náà lò fún. Ẹ àtẹ̀gùn náà lò fún. Tọ́ba yóò wá ayé kún mi bẹ̀ sẹ́yìn táyé bá fẹ́ báyàn wí, tí wọ́n bá ṣe ayé ọlọ́wọ́ lọ́wọ́ wá ṣe ayé, ẹ ọ lè máa lọ kí mọ́tò rẹ bí méjì kan sọ rí mọ́ra wọn. Ẹ sì mọ̀ pé wọ́n fi hàn tó wọ́n gan lẹ́ẹ̀ lọ sílé babaláwo, lẹ́ẹ̀ lọ sílé sígùn, àwọn ọkọ̀ mọ̀ pé hàn ayé ló bá mi débi. Ẹ ayé ò ní ṣe ọ́ débi pé ọ̀wá ní mọ̀ pé ayé ń ṣe mí, pé èèyàn máa lọ rẹ̀ ayé kọ́nù. Ẹ táyé bá fẹ́ ṣe ọ́, wọ́n ó ṣe ọ́, wọ́n wọ́gán mọ̀ pé ayé ló ń ṣe mí.
Láì lọ sí babaláwo kan dífá fún ọ pé ayé wa ń di ọ̀rọ̀ rẹ, wọ́n gan fúnra mọ̀ pé wọ́n gan ti mọ̀ pé ayé wa ń di ọ̀rọ̀ mi. Ó ti rẹ̀ tó ṣẹlẹ̀ pé ó ra ọmọ bọ́ọ̀sì mẹ́ta, ìkan lọ sí Àbújá, ìkan lọ sékòó, wọ́n dẹ̀ jọ ń bọ̀. Ìgbà tó wá ń bọ̀, ilé tó lọ sékòó, ìgbà tó ń bọ̀, ó gbèrò Benin ní Benin kan náà bí i ẹ tó lọ sí Àbújá ń bọ̀ ní ọ̀dà pé roundabout, mo ti gbàgbé bí tó pé ìlú yẹn ní sáà Benin yẹn, ó dà mọ́tò ẹni jẹ́ pé yẹn kan ṣoṣo lónìí, wọ́n sì kó bara wọn face to face. Ìyẹn sọ mọ́tò méjì yẹn kò sí wọn ò rí pínì mú bẹ̀, ó jóná gbúgbú ni. Láì tí ìdí fá fún òun gán mọ̀ pé ayé nítorí ọgbọ́n bó ṣe bẹ̀rẹ̀ sí sọ pé ayé kí ló mo ṣe fún yín, kí ni mo ṣe tó tó báyìí? Òun gan láì dífá fún mọ̀ pé ayé ló ṣe òun. Ayé òní ayé táyé bá fẹ́ yọ fí sórí yóò yọ lẹ́ẹ̀kan náà ni. Yóò yọ lẹ́ẹ̀kan náà, wọ́n yọ lẹ́ẹ̀kan náà tẹ́ pé àwọn mọ̀ pé wọ́n kọlù ọ́. So irú pé ẹni tó ń jó lọ déédéé àtẹ̀gùn ni. Àtẹ̀gùn tọba méjì bọ́gà ń ṣe lé ní owó tó láyé, bó ṣe lógo tó láyé, ẹ lo gbogbo ẹ̀ pátá ni. Ẹ mọ̀ gbàdé ẹ ṣe tẹ́ lò lẹ́ẹ̀kan náà, ẹ mọ̀ gbàdé díẹ̀ sáárì bẹ́ẹ̀ bá ṣe ń gba ẹ̀ ní fílẹ̀ lẹ́ o. Nígbà bá tó wáyá tí ó bá tó wá tán fún gan, ẹ gbàtí bá ní kó tán fún tán wáyá yẹn tó sì kankan mọ́, ẹ lẹ́tọ̀ lè fílẹ̀ lẹ̀ tó bá dán tó ẹgbẹ́ tán fún ẹ tó sì ní mọ́tò mẹ́ta tó sì ní lébi méjì mẹ́ta, ẹ sì mọ́ lọ bẹ̀. Torí tẹ̀ bá gbà tán gan yóò àfẹ́tẹ̀ yín náà, ẹ gbọ́dọ̀ gbà tán, ẹ gbọ́dọ̀ gbà tán tí ò ní sẹ́kùn kankan. Ẹ gbogbo ilé tó wá ti wá kọ́ rí hun, mọ́tò tó ti ní rí yẹn nígbà tẹ́yìn sàṣẹ̀kù sí gbogbo ẹ̀ náà, iye tó kọ́ náà lẹ́kọ̀ọ́ mọ́ láyé, iye mọ́tò tó sì ní náà lẹ́ni mọ́ láyé. Ẹ ṣùgbọ́n dandan ẹ gbọ́dọ̀ gbà tán, tẹ́ bá gbà sẹ́kù, tẹ́ bá gbà sẹ́kù tẹ́ lọ bẹ̀ mọ́. Ẹlòmíì mọ oògùn, kò mọ bó ń ṣe lo, kò mọ bó ṣe ń lo oògùn. Ó kàn gbókùn fẹ́ lòmíì báyìí ló bẹ̀rẹ̀ sí ń wẹ̀, bí wọ́n ṣe ń lo oògùn ẹlòmíì ò mọ̀. Ẹ wà àtẹ̀gùn tí mo sọ yìí nìsín báyìí, tí ẹ bá mọ lílo àtẹ̀gùn tí ẹ bá dán wò, ẹlòmíì ẹ bá kọ̀rẹ́ ẹlòmíì tó bá ṣàtẹ̀gùn, ẹ ọ̀gá ẹ sọ pé ẹ orí mi ló mú kíníkan kíníkan tó kàn máa tẹ́lẹ̀ ẹ kàn máa rán màd because ó hàn sí oògùn fún lóòótọ́ o, confam o, ṣùgbọ́n fún ẹni tó ṣe é fún kò mọ lílo oògùn, so kò sì kọ́ nílò oògùn, òun kàn ló bí ẹni tó ṣe fún ṣe ní kó lò náà ni, ẹni tó sì lé fún tó sì ṣe fún tó gò mọ lílo oògùn tó mọ bá ṣe ń lò iṣẹ́ tó mọ lílo rẹ̀. Ẹ wò tó tá à ń sọ yìí, ó mọ mímọ̀ ṣe. Ẹ wò bá yọ mi, èyí tí wọ́n jẹ́ pé èdè làpálẹ̀ gbèsè. Ẹ ètùtù tí èrí sánmọ̀ wà pẹ́pẹ́ bá fi lè gbé kónú lé, ẹ wo orú mọ́tò tí tó jẹ́ mọ́tò ọjọ́ yìí, ẹ abẹ́ ibi mọ́tò báyìí lẹ́ẹ̀ gbèsè. Ẹ torí àwọn tí ó jẹ́ kò ń ṣe àwọn tẹ́ pé àwọn gẹ́ wọn yín lójú wọn, àgbà náà sì ni wọn. Ẹ ibi tó bá pamọ́ bí abẹ́ làpá, bí abẹ́ ìdí làpá, bí ìdí ọ̀gẹ̀dẹ̀, ibi tẹ́ kó pamọ́ tẹ́ pé kò sí bí ẹ̀dá kan ṣe lè ṣe mistake ní mọ́mẹ́ǹtì yẹn tó ṣẹlẹ̀ rìn pàdé wọn, kódà káwọn àgbà míì gan ká máa lọ sẹ́gbẹ́, ká máa lọ sípàdé, wọn ò lè kófin wọn pọ́n wọn bẹ̀. Ẹ wá gbérò ètùtù wọn, ẹ lọ gbé sóríta mẹ́ta níta gbangba. Àwọn ẹ̀dá gan tó jẹ́ pé mọ́kọlù olójú, mọ́kọlù igi, mọ́kọlù gan náà, ẹ wọn ò tí sùn ó rí ẹ ètùtù yẹn ò lè gbà. Ẹ lè má bàbá ìjọ kejì lóòótọ́, àwọn tó fẹ́ jẹun pọ̀. Ẹ òkè ní ìsìn báyìí, ẹ wo àgbà mi wà, ó máa ní bàbá mi sọ̀rọ̀, ó máa ṣàlàyé ọyọ pé ńjọ́ kan wà tẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún ni tẹ́ pé kò sí babaláwo tó ń dífá tó sì ń rúbọ, ẹ tí ò ní rúbọ ńjọ́ náà.
Ibo irú àsìkò wo ni?
Ẹ kàn jẹun kékan gé díẹ̀, ẹ mọ̀jẹ̀ ńlá délẹ̀ tán. Àwọn mi sọ wọ́n ní ìjọ́ kan láàrin ọdún ni, ìjọ́ kan ṣoṣo láàrin ọdún ni pé babaláwo tó ń dífá o tó sì ń gbé tutù pé ìjọ́ kankan ṣoṣo ẹ ó máa ń pa gbogbo wọn pọ̀ jẹ́ pé ìjọ́ náà ni wọ́n, ìjọ́ náà olúkálukú wọn ní ògbẹ̀bùn, ìjọ́ náà ló gbé tutù. Ní ìkúkú mọ̀ pé gbé tutù, ẹ̀yin ló sì lè mọ̀ pé mo gbé tutù, ṣùgbọ́n ìjọ́ kan òní ẹbọ máa ń pa ló máa ń pa gbogbo awo papọ̀. Ẹ gbé tí síta, ń gbé tèmi síta. Ìjọ́ náà ni ẹ awo tó ju awo lọ, ẹ ló máa mọ̀ ní máa fi àjùlọ hàn wá. Máa bèèrè lọ́wọ́ bàbá mi pé ókè o, báwo ní ṣe wàá mọ̀ ìjọ́ náà? Bàbá mi wá sọ kinní kan pé ìjọ́ tó bá rúbọ fúnra rẹ̀, tó rántí pé ọ̀ dífá bọ̀ kàn rúbọ ọkàn wípé à mo rókété mo rà, jẹ́ ń fi èkuru kún àbí jẹ́ ń fi ẹ̀kọ́ kún, mo fẹ́ rúbọ fúnra mi. Oníjọ́ náà níjọ́ tí gbogbo àwọn ṣe tán ṣètùtù fún ẹ fáwọn àgbà. Ẹ Ọlọ́wà gbé síta, ìtùtù rẹ̀ wàá gbà ó láwọn tó ju ọ̀lọ́ ń bẹ nílùú ìtọ́wà nù tí èsì gbẹ ìyá rẹ̀ ọ wàá tún wàá tún bá ọ tún wàá tún ṣòkòtò rẹ̀, ọ tún wàá tún ọ tún tún yán. Níjọ́ tí gbogbo awo ó ní tí ẹrù bá kò gbá kọlẹ̀ ńgbà míì, tí ẹ bá fi lè bẹ àwọn àgbà pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdè nú ẹsẹ̀ mi láwò, bí n bá ṣe ìsáwó, bí n bá ṣe ìjáwo, pé lóòótọ́ ọmọ yín mo jẹ́, ẹ wá ẹ mo fi jọ́ tí gbogbo awo máa ń pètùtù pọ̀, tó máa fi ń dágbá fún inú oúnjẹ, tó máa fi ń bẹ̀yìn tó ní ayé. Ẹ wo ọjọ́ náà, ẹ wo ojú ọjọ́ náà, ẹ wo mọ́ mi lára, ẹ dákun, ẹ ṣàánú lágbájá ọmọ lágbájá, ọ̀la ẹ̀ wọ́n ó ṣàánú rẹ̀ ẹ. Ṣùgbọ́n mo kò mọ lápẹ̀rẹ̀ àbá so àtẹ̀gùn Ọlọ́run jẹ́ kí ká ní ọmọọṣẹ́ tàbí ọ̀gá tàbí ijó látẹ̀gùn fún wa.
Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, mo máa ń sọ kinní kan.
Yes, sir.
Àsìkò tí èèyàn bá ní owó lọ́wọ́, ìwọ̀nba ni kó sáré mọ́. Àsìkò ìgbà tí owó bá wá dé
Òun láre dùn sá.
Ní kẹ́dà máa sá eré.
Láre dùn sá.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń bẹ nílùú èbó, wọ́n ń bẹ Nàìjíríà báyìí, wọ́n ti fi gbà kan jẹ́ olórí rí o. Wọ́n wá ti wá ń di ẹrú báyìí. Ṣàtúnlẹ̀ sọ pátẹ́gùn náà ni? Torí gbogbo nǹkan kọ́ làtẹ̀gùn gbà mí.
Gbogbo nǹkan kọ́ látẹ̀gùn.
Èmi wà tó jẹ́ wípé àìkíyèsára ní ìdẹ́lómi náà.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ẹni táyé bá ń yẹ ẹ kó máa ṣọ́ra, ẹni táyé bá ń yẹ kó máa ṣọ́ra. Ṣe rí àtẹ̀gùn tí wọ́n sọ yìí, ẹlòmíì ò máa ní àtẹ̀gùn ẹ, ẹlòmíì lè mọ̀ ní ẹ wò ẹ mo fẹ́ kí wọ́n ṣàkíyèsí kinní kan. Ẹ wà ní àwùjọ àwọn èèyàn báyìí, ẹ máa gbóhùn òórùn lọ́fíńdà tàbí pẹ́ẹ̀fù ẹ. Ǹgbà náà lẹ́lẹ́mí tó máa sọ pé, "Ah, lọ́fíńdà yìí, èló ló rà á? Lọ́fíńdà yìí ó wà òkè o, oyin mo like sẹ́ńtẹ̀, ó wà òkè gan, ah, mo like ẹ̀." N tó sì lò wá yẹn, ìdìbò tí wọ́n ṣe gbọ́ ṣe gbádùn ẹ̀ tóun ló náà ṣe gbádùn gbèsè ló ṣe gbádùn àìsíkí ẹ̀. Ẹ pé lọ́fíńdà tó wà lò tí wọ́n rò pọ̀ like tó ló lóorùn yẹn, ó fi gbá àìsíkí ẹ̀ ni ẹ́. Ṣùgbọ́n sẹ́yìn àwọn tó wà ní òyìnbó, ìṣòro tó ń ṣe wọ́n, ogun tó ń jà wọ́n, òun ni mo fẹ́ sọ fún yìí. Ogun ẹnu ló ń jà gbogbo àwọn tó wà nílùú òyìnbó. Ogun ẹnu ni, ogun ẹnu. Sẹ́rí bí mo ṣe wà yìí, kí n travel àti nísìn, kí n má sọ fún ìyàwó mi, kí n má sọ fún àbúrò mi, kí n má sọ fún family mi kankan, tí n bá dùn màá níṣòro. Wọ́n mọ̀ wá dìbò mo wà kí mo lọ bí tẹ́ ti ń wà wọ́ọ̀rì yẹn, ibẹ̀ làwọn tó yẹ kán dá sí, ó dá sí, wọ́n ń padà mọ́ ibi tó wà. Àgbákò náà ní pé sáà sóun sá fún wa ni ó dáa, nítorí wọn sá fún wa fún un, bóyá ibi tó wá sá lọ, bóyá ó wà tó ọ àbí òní tó àmọ̀ wò yẹn wá. Ẹlẹ́ẹ̀kejì, kẹ́wọ́n tó wá sọ fara lé kẹsọ fara oko gbà ọ̀la ò mú lọ sílùú òyìnbó o. Ẹ àbúrò mi ò dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ obìnrin, ẹgbẹ́ bí àwọn ọmọ square, obìnrin wà ń bẹ̀ o, ọkùnrin wà ń bẹ̀ o. Ẹ̀gbọ́n mi wà ní US, kódà àdàlànà yìí $200 ní ẹ̀gbọ́n mi send sí mi. Ìyá mi náà ẹ yóò bóyá ẹjọ́ tí ó bá wà ní church àbí yóò náà ẹ máa bá mi ṣàdúrà fún ọmọ mi tó wà ní US o. Ẹni tí ọmọ rẹ̀ ti ṣe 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 tó dé Kútọ̀nù ń bẹ̀ lásán àbí Ghana ẹ, tínú sì ń bí, ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níbi tó jẹ́ tí wọ́n ti ń give testimony. So ó ti ọmọ ẹ ti wá lọ sílẹ̀ òyìnbó wà níbẹ̀, ó kù akọ ló kù. Nǹkan ọmọ yòó tí lọ lóyìnbó gan, ó ń sakọ alọ́bìnrin kan lọ́wọ́ ẹ̀ gan yóò mọ̀ sí ìrègùn. Ọmọ ẹ tó wá lọ sílẹ̀ òyìnbó, kò sí wàhálà, wọn ò ní pa ọmọ wọn, ọmọ wọn ò ní kú sí ìlú òyìnbó, kò ní kú sásá country. Ẹ ṣùgbọ́n èrè tí ó jẹ tó fi sọ pé mò ń ṣẹ́ẹ̀dì mọ́tò sí mọ́ ẹ̀mí, mò ń ṣẹ́ẹ̀dì owó kí ìyá mi ó kọ́lé, kó nílé lórí, kò ní òun ò ní jẹ́ ó rí ṣe. Peace ni wọ́n yọ kó lára rẹ̀, wọ́n sì júnù, wọ́n júnù forever ni. Ẹ́ a máa ń gbògbó kó lára èèyàn tí ò ní ṣògo kankan rẹ̀ mọ́. Kí ni èèyàn tó máa ń gbà padà? Ṣé lè tẹ́ ti jù lọ́nu bẹ́ẹ̀ bá rí ìgbà gan kò lè wúlò fún yín mọ́ àbáwọ́n ti wa. Ẹ pògbò mi, ẹ pògbò mi sára ni. Ẹ níbi tí àwọn àbá jẹ́ kó yé mi dé láwọn kọ̀ọ̀kan àbá tí mo súnmọ́ tó sì nímọ̀, ẹ wo kádàrá tẹ̀ ń wò yẹn, pẹ́ńsù lọ́nà fi kọ́, òfin kan tó tìkì kọ́. Tó bá wò pé kádàrá tọ́lọ́ nǹkan mọ́ mi kò tẹ́ mi lọ́rùn, ọ lè fọwọ́, ọ lè parẹ́ fúnra rẹ kọ́ tún kọ́ nípa ìyànjú tó bá gbà. Ẹ ṣùgbọ́n ọlọ́mọdé ń jáwé, ọlọ́mọdé ń já, mọ́jẹ ń wegbò, mọ́jẹ ń wọṣẹ dúdú láyè mi, mọ́jẹ ń rúbọ. Ọ̀pọ̀lọpọ̀ bàbá mi jẹ́ pé ògo tó sì gbé wáyé ó kọjá ẹni tó ó kọjá president Nàìjíríà yìí. Ṣùgbọ́n lórí pé ìfẹ́ rúbọ ẹ kìnìkan kìnìkan, ẹ̀sìn ní o, ẹ̀sìn ní o, ẹlòmíì jẹrà mọ́nú ilé ni.
Bàbá mi tó bá yàjà wọ sọ gidi báyìí, ọ rà fún un. Ògùn tó sì ní, ògùn tó ní, ó yẹ kó mọ ara àwọn èèyàn lọ sílùú òyìnbó ṣeré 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 bẹ́ẹ̀ ni rán yẹn láti báyìí lọ sọ́rọ̀ ẹ̀ ni. Ṣùgbọ́n wọ́n nígbà tí ibi àìmọ̀kànmọ̀kàn, ẹ máa sọ kíní kan ṣẹ́dá àwọn ọ̀pọ̀lọpọ̀ aráàlú òyìnbó yẹn, ogun àròká ló dà wọ́n, ló àfẹ́ tí wọ́n jù. Ogun àròká ló pọ̀ jù. Ó ní wíwẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ yé ro ẹ̀gbọ́n mi wà ní London, ó wà l'Amẹ́ríkà, ẹ yé rojọ́ wọn kiri mọ́. Peter ti rojọ́ wọn yẹn, wọn ò help wọn. Ẹ wo rẹ tó ló wà ní over 20 years tó ń to ìwé fún yàn tó ń sì rí ìgbé gbà. Láì dífàánù yẹn ti mọ̀ pé ogun ayé ni.
Ẹlòmíì kan gan ṣe rí kinní kan lèmi kan rí lórí ọ̀rọ̀ oṣólẹ̀ tó sọ yìí.
Bẹ́sà.
Ẹlòmíì wà bẹ́ẹ̀ bá ṣe fún kò ní dáhùn.
Bàbá èjì kan oṣólẹ̀ ni. Òjì kan oṣólẹ̀ ní sẹ́.
Bíi ti bò.
Kò sí ẹ̀dá tó gùn lè ṣe. Èmi máa ń sọ fún yàn pé ẹ bá sọ pé ògùn lè ṣiṣẹ́ lára mi, ẹ tó sọ fún mi, kò sí ẹ̀dá tó gùn lè ṣiṣẹ́ lára rẹ̀. Ẹ ń gbọ́ mi? Lóòótọ́ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nínú ọ̀nà méjì dá sí dá gbogbo ẹ̀dá, wọ́n fi funfun dá ẹ̀dá, wọ́n sì máa ń dá ẹ̀dá mi ní dúdú. Ẹ̀dá tó dá ní funfun tó bá lò nǹkan dúdú, ó ṣeéṣe kó má ṣiṣẹ́ fún un. Ẹ̀dá iṣẹ́ kí á ní nǹkan funfun tóun ní tó fẹ́ máa lò tó hẹ́pù ẹ̀ nínú ayé tó wà tó fi ráyé gbé. Pé ọwọ́ adé ní funfun, ọwọ́ kọ̀ǹfàtò ògo rẹ̀. Mo sọ pé ọ̀yìn kádàrá òun ṣe nǹkan tẹ́ pé Ọlọ́run kọ pé ó má kẹ̀ pé sẹ́ bó ṣe máa lọ forever nù. Ní tó láti bí pẹ́ńsì ló fi kọ́, tí ò bá tẹ́ lọ́rùn á tún kọ ni. Bọ́ tó bá ti bìlífù pé nǹkan dúdú ò lè ṣiṣẹ́ fún mi, nǹkan dúdú ò lè ṣiṣẹ́ o, kò lè ṣiṣẹ́ fún ọ. Ara tí ayé náà bá tán lásán, ẹ̀jẹ̀ tán lè kan ná. Bẹ́ẹ̀ àwọn àgbàlagbà tán bá máa ṣèyàn pápátá, pẹ̀lú gbogbo yẹ wọ́n yọ fíìsì oríire kúrò lára èèyàn yìí. Sẹ́rí èèyàn máa ń gbé ẹ̀kọ́, èèyàn máa ń gbé ògo wáyé. Bí mo ṣàpẹẹrẹ lẹ́ẹ̀kan, bí fóònù ni. Ẹ bá jáde fóònù yìí tó fò á 100%. Ẹ bá lò díẹ̀, yóò mọ̀ já díẹ̀ díẹ̀, yóò mọ̀ já díẹ̀ díẹ̀. Wọ́n lè yọ lè tí wọ́n yọ kán jù dànù kó pàṣẹ́ntéèjì yẹ. Ẹ mọ̀ ṣiṣẹ́ díẹ̀ díẹ̀ lóòótọ́, ẹ mọ̀ jẹun. Owó tẹ́ ẹ rí kò lè tọ́ gbọ́ bùkátà yín. Ẹ lè bọ́yàwó, ẹ lè bọ́ ẹ̀yin gan fúnra yín, wọ́n bá tẹ̀ mọ́ rí, ẹ lè ìyẹn ò lè bọ́ ẹnu ara ẹ̀ láàárọ̀, ọ̀sán, alẹ́. Tọkùnrin ti pé aṣọ mi, bàtà mi gbó, aṣọ mi gbó, mo fẹ́ change aṣọ, mo fẹ́ change bàtà, wọn ò lè rí change. Yóò kàn wà láyé báyìí láì ṣe. Tí ẹni tó ti ń control more than 500 million tó wá di pé kò dá ní 500,000 lọ́wọ́, tó fẹ́ ṣe 100,000 báyìí, yóò ní láti pé bí èèyàn bíi 50, wọ́n sì dájọ́ 20, 30, 5,000, 10,000, kó tó rí 100,000 yẹn gádà, kó tó rí fi ṣe, kó tó rí fi ṣe tó fi ṣe abe wonder. So ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí tó kù díẹ̀ káàtó fún, tó yẹ ti di pé ó ti rí nǹkan tẹ́lẹ̀, tó kù díẹ̀ káàtó fún ní ìsinmi báyìí, kí ní àìkíyèsí ara ń bẹ̀. Ṣùgbọ́n bàbá, àwọn ilé òyìnbó, ohun tó jẹ́ àgbákò wọn jù ó ní mo sọ, ogun ẹnu ni, ogun ẹnu ni. Torí mo dífá èèyàn 30, ṣàṣà bóyá èèyàn méjì ni mo rí tí ò ní jẹ́ pé kò ń ṣe pé ẹnu náà fi bá yí ẹ̀jẹ̀. Ok, mo lọ sílé òyìnbó, àbúrò yín ni mo jẹ́, mọ́mì wà ń bẹ̀, mo jọ́mọ rẹ̀, bàbá mi wà ń bẹ̀, mo jọ́mọ rẹ̀. Ok, ẹ̀yin ẹni tó jẹ́ àbúrò mi wà ń bẹ̀, mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Àbúrò mi sọ, "Ah, ẹ̀gbọ́n mi wà ní US." Ẹ̀yin sọ, àbúrò mi wà ní US. Màmá mi náà sọ, ọmọ mi wà ní US. Dáàdì mi náà máa sọ, àbúrò mọ́ mi máa sọ pé ọmọ ẹ̀gbọ́n mi wà ní US. Wọ́n á tún dárúkọ mi. Problem ti ń wọlé bọ̀. Problem ti ń wọlé bọ̀. Kò sí ẹni tí ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ ayé tẹ́ sọ fún yẹn, ó jẹ́ aláwọ̀ kan wà ṣe rí ìbẹ́lẹ́yẹ o, ìbẹ́lẹ́yẹ o, mojúbà yín o, àwọn yẹn tẹnu gbó bí ọwọ́ ṣe rí. Mo sọ, mo ní ẹyẹ tó wà, olóríṣi ẹyẹ ló wà. Mo sì sọ ẹyẹ tó wà, ẹ lè ní pé lóòótọ́ olójú 16 ni wọ́n, ojú wọn sì lu kára, ṣùgbọ́n mẹ́sàn-án lẹyẹ tó wà láyé.
Mẹ́sàn-án bíi bò.
Torí ọ̀pọ̀lọpọ̀ ó láwọn èèyàn tí wọ́n bá mi sọ̀rọ̀ láti pè mí,
Wọ́n láwọn kan pè ọ́.
Wọ́n pè mí.
Ọwọ́ ọ̀nà ẹ̀kọ́ òun.
Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ pé mo ti tú àṣírí jù o. Ṣe pé ẹni táyé bá sì nífẹ̀ẹ́ náà Wọ́n ẹni táyé bá nífẹ̀ẹ́ náà láyé ń kìlọ̀ fún.
Wọ́n wọ̀ ọ̀nà ẹnu.
So ó tí mo fi ya síbẹ̀ ni pé bí wọ́n ṣe wá wà àwọn olúkálukú ṣe wà yẹn, olúkálukú ní ibi tó bìlọ́ǹgì sí, ibi tí agbára ẹ̀ sì tó sì mọ. Ṣé ń gbọ́ mi? Ó dàbí pé bí àbáyé ṣe wà, òkè ọ̀dọ́lẹ́nì, ìsàlẹ̀ Akíntọ́lá wà, òkè odò wà. Àwọn tó wà lókè odò, ó láwọn tó jẹ́ bí àwọn olóyè tó wà ń bẹ̀. Ẹgbẹ́ pẹ́ẹ́tì bá ṣẹlẹ̀ ń bẹ̀, àwọn náà gbọ́dọ̀ mójútó. Òkè ọ̀dọ́ lé wọn bẹ̀, bí ẹnìyàn bá ṣẹlẹ̀, àwọn náà gbọ́dọ̀ mójútó. Bẹ́ẹ̀ làwọn àgbàlagbà ṣe wà. Ẹ̀bùn ló ṣe wà nísìnyí báyìí. Ìpàdé àwọn àgbà tó wà ń bẹ̀, ó lè má jẹ́ ẹ̀kan, ó lè jẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Ó níbi tí agbára olúkálukú bá ń dé olúkálukú mọ́. Ṣùgbọ́n tí ẹ tó lọ bá fẹ́ kọjá ìmọ̀ ṣe sí yàn, ó ní kí ẹ wò kó wá jẹ́ pé ẹgbẹ́ ìgbà tó wà nílẹ̀ yìí mẹ́rin ni. Ọ̀nà mẹ́rin náà ti lọ fẹjọ́ ẹni sùn. Wọ́n wá pàdé àpòpọ̀.
Kò síbi tó bá fẹ́ ibi ló fẹ́ sá lọ.
Kò síbi tó fẹ́ sá lọ. Ó ní pé bí èmi nìkan bá ní mo kẹ́ ń dáná fún gbogbo ìlú yìí, wọn ò ní mọ̀ pé àwọn jẹ nǹkan kan torí kò ní tó wọn jẹ.
Ń bọ̀ ni.
Ẹ jẹ́ kí gbogbo ìlú sọ pé òun fẹ́ dáná fún mi. Bó ní ti bẹ̀rẹ̀ ìrórí gbìn ìrórí ìrù. Ó ní pé àpájọwọ́ ọlọ́mọdé kárógun àpájọwọ́ àwọn àgbà. Lọ́dà àpájọ àpájọwọ́ gan ká mọ̀ rí ṣóńṣó ẹyọ kan nù wọn kó bínú sí ni. Sọ ayé ò ní bínú sí wa. Ayé ò ní bínú sí wa. Àwọn gẹ́gẹ́ bí àmọ̀ràn kékeré máa gbà, èyí àwa tá a jọ jẹ́ ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ yé ká jẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ àwọn èèyàn wa, ẹ̀gbọ́n wa ni, àbúrò wa ni, ọmọ wa ni tó wà ní ìlú òyìnbó, Amẹ́ríkà ní, US ní o, UK ní o. Ẹ jẹ́ ká máa ẹ jáyé sọ̀rọ̀ wọn. Àdúrà ní ká máa lọ́lọ́kàrà wa, ká máa fi ràn wọ́n lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ mi, ìyá kan pè mí, yóò sọ ẹkún sẹkún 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 sẹkún. Kòtíṣà tó wà èè tẹ́ lọ́rùn. Èyí ilé sì ni kò lé wá, bíkọ́ owó pé tó ń bá wá lé, kò sí nǹkan tó ń fẹ́ rí mú.
Ta ló fẹ́ lé bá? Ta ló fẹ́ wá bá lé?
Over how many years kò ní any achievement.
Ìyẹn sọ̀rọ̀ pẹ̀lú mi gan ti wà lẹ́wọ̀n. Ìlú òyìnbó ló wà.
Dáadáa.
Ṣùgbọ́n àwọn ará ilé ọmọ pé wọ́n lọ́wọ́.
Wọ́n ò mọ̀, wọ́n ò sì yé
Ẹ̀wọ̀n lọ́dẹ̀ wà. Wọ́n dẹ̀ ń sọ pé kò fi nǹkan kan ránṣẹ́ sílé.
Wọ́n sì gbé ṣépè.
Ẹ̀yin èèyàn, ṣe rí ètò mi, ìkànnì Yorùbá Dùn Online TV, èmi ọmọ bó ṣe rí lọ́kàn tiẹ̀ o. Real ni mò ń gbé jáde. Real nǹkan ṣe nǹkan tó ń pè ní real, nǹkan tó jẹ́ òtítọ́ lèmi ń gbé jáde lórí ètò mi. Ètò tí mo dẹ̀ ń ṣe, tẹ́ bá wò dáadáa, kì í ṣe pé báyà pé mò ń design kankan tí ń kàdé lọ gbé background kan síbẹ̀. Tẹ́ bá wò dáadáa, abúlé ni mo wà. Abúlé Akíntọ́lá ni mo wà. Ibẹ̀ ni mo wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nílùú òyìnbó. Àwọn pẹ́rẹ́ǹtì rẹ̀ wọ́n kú, bàbá kú, ìyá kú, ọ̀rá yìí wá bí òkú. Kì í ṣe pé bóyá wọ́n ti mọ́lé o.
Ẹ̀wọ̀n tí wọ́n lè.
Kò níwèé ìgbélùú tó fi lè padà.
Tó fi lè padà. Bí wọ́n bá fi lè wá sí Nàìjíríà.
Kò tó wọlé mọ́ láyé.
Wọlé mọ́ láíláí, ó lọ nìyẹn.
Ìmí ìsìnrè kì í ṣe pé kò ní wọlé mọ́ o, kò tiẹ̀ lè jáde rárá. Mo náà lómi tó ti wà mẹ́ láti 20 years yóò lè jáde.
Ẹgbẹ́ inú ilé ń wà.
Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ẹlòmíì nílùú èbó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó wá yà mí lẹ́nu. Gbàmọdé kò.
Bẹ́ẹ̀ sà.
Mo wá wo Èkó lọ, mo wá mérí. Mo wá rí i pé tabaníkàwò 90% àwọn èèyàn ní ṣọ́ọ̀gù lẹ́kọ̀ọ́. Tó sì jẹ́ wípé kì í ṣèkó náà yẹ kí kádàrá wọn máa gbé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kádàrá ẹlòmíì ìlú tá a ti bí ni.
Bẹ́ẹ̀ni.
Kádàrá ẹlòmíì ìlú míì ló yẹ kó lọ máa gbé. Ṣùgbọ́n ìgò bẹ̀tà.
Bẹ́ẹ̀ni.
Ìgò bẹ̀tà. Ìgò bẹ̀tà.
Gẹ́gẹ́ bí àfikún ọ̀rọ̀ yìí. Bó ṣe wà lẹ́kọ̀ọ́ lóòótọ́ ọlọ́lẹ̀ nínú mo kọ́lé o, mo kọ́lé síbẹ̀. Lóòótọ́ gbà mo kọ́ wọnú abúlé, ìyà jẹ mí gidi gan. Ṣùgbọ́n níwọ̀nba kódà kó ṣe pé 10,000 ni mò ń rí lóṣù nínú abúlé tí mo wà yọ, ọkàn mi balẹ̀ ju wà tí mo wà lẹ́kọ̀ọ́ lọ. Ohun tí àwọn kankan tí mi ò rí ṣe lẹ́kọ̀ọ́ gan kò ṣe rọrùn ní inú abúlé tí mo wà yìí. So ẹ kò mí pé mo lọ sí ẹlòmíì ìlú òyìnbó tó wà kò béèrè wò, kò bọ́kadà rẹ̀ mu. Ṣùgbọ́n tá a bá wo orílẹ̀-èdè, tá a bá wo orílẹ̀-èdè yìí, kò sí bí òṣè ní tí òṣè ní sún yẹn pé kéwọn kí n jápa kí kò ní orí kí kò ní kọ́ńtì yìí. So ó kẹ́ ẹni tó lọ sí ìlú òyìnbó tó wà ní UK, tó wà ní US more than 20 years, tí kò lè fẹ́ ní pé bùkátà bí 500,000 kó jáde more than 20 years, tó lè bó sí pé mo ní 500,000 yẹn lọ́wọ́, ó yẹ tó ṣẹ̀ṣẹ̀ máa ọ́zù ẹ̀ Ẹlòmíì wá ní ó máa lọ ló ẹ̀ ni ẹ tó ní iye ọjọ́ tí ó ní iye oṣù tó máa fi yọ owó yẹn nínú salary, wọn bá salary tó tún rí mileage tó ń gbà lọ ẹ tó ṣe kankan lẹ́yìn pé kó jẹun, kó dẹ̀ san, kó san bill. Lẹ́yìn bill yẹn báyìí gan ti gbá, kò sí nǹkan mìíràn mọ́. Kò ní mọ́tò lọ́hùn ẹ, káàpù ń wọ káàpù ni, kò ní mọ́tò lọ́hùn, kò ní any property ní Nàìjíríà nígbà yìí. Àwọn ó ti wà mẹ́ over 20 years. Ẹ sáà ní ẹnìyẹn kò yẹ kádà rè ni, ó yẹ kádà rè. Ẹ̀wọ̀n ọjọ́ kan, ẹnìkan mo ṣe dífà ẹ̀wò tán ẹ ọ̀rọ̀ rẹ̀ èyí ṣe tutù pé èsì gba ògùn ẹni kí lọ́rọ̀ rẹ̀ gbà bá ní ká ṣe sàárà fún á pẹran ẹ àárọ̀ ọtí kalẹ̀ ẹ lẹ́yìn pé wọ́n ti fẹ́ pẹran yẹn, á dà níyàn, á ṣàdúrà gbogbo àdúrà gbogbo tá a fẹ́ fún ẹ sínú ayé ẹ̀ ní ti dáadáa ní gbogbo bóyá ṣàlàyé pé nǹkan tó ń ṣe òun dẹ́yìn tí bá sọ, á ṣàdúrà fún un tá a fẹ́ kí Ọlọ́run àtàwọn tó ní láyé kó ṣe fún ìgbésí ayé rẹ̀, káyé rẹ̀ kó fi lè tùbà, kó fi lè tùṣẹ́. Àwa abájọ wá dà níyẹn sí ẹran yẹn ẹ àtàwọn gbólóhùn tá a pè, á wà pa ẹran yẹn. Àwa ti pẹran yẹn ṣàrà tí ẹ̀jẹ̀ bá balẹ̀ níbi tó bá wà gan lọ́n gan, ara kan ara máa sọ ẹ. Lẹ́yìn ìgbà náà á sun ẹran yìí, wọ́n ṣe, wọ́n fi ṣe pẹpẹ soup, á rọ̀ ọtí kalẹ̀, àwọn yóò jókòó, ọkùnrin yóò jẹ, obìnrin jẹ. Wọn bá ilé ìtawà lè mú ní tútù tá a pín kiri, àwọn tó wà pé a bá pín ládùúgbò tí wọ́n gbà tí wọ́n dẹ̀ jẹ́, á pín. So ìyókù wọ́n máa fi ṣe bí pẹpẹ soup, á rọ̀ ọtí kalẹ̀. Ẹni tó bá fẹ́ mu, ẹ fẹ́ mu bí ọtí, ẹ fẹ́ mu bí ẹ, á rà kalẹ̀. Wọ́n á mu ọtí, ẹni tó mu ọtí yó, wọ́n gbọ́dọ̀ torí bó ṣe yẹn kan sí méjì sí mẹ́ta gbọ́dọ̀ yó níbi sàrá yìí, ó dàdúrà títí ó sì gbà. Ọ̀rọ̀ ẹ̀ gba ètùtù, ọ̀rọ̀ ẹ̀ gbẹ tútù, kò dẹ̀ gba ògùn. Èyí bá ti sọ ni pé kó ṣe sàrà ẹ. Ṣùgbọ́n kọ́tà nípa àwọn àṣẹ sàrà yẹn, á pé ètùtù wá ní ètùtù Olúgbòde. Èmi ó bá ti kọ̀ látà ṣe sàrà yẹn, lèmi ó ti gbé ètùtù yẹn ẹ pé mo fẹ́ ṣe sàrà fún lágbájá ọmọ lágbájá o, lórí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tá a fẹ́ fúnlé ayé rẹ̀. Ẹ dákun, ẹ dábọ̀ ẹ, mo pé àwọn èèyàn, mo pọkùn, mo pọbìnrin, mo pé ẹni tó nílé ayé náà o. Dandan sì ni wọ́n wà á nígbà bá tí pé bá ń ṣe sàrà yẹn, dandan ni wọ́n wà á. Ẹ ayé jókòó gẹ́gẹ́ bí yẹn, olójú ló máa rí náà ẹ, wọ́n á jẹ, wọ́n á mu ẹ, á fún ọ lọ́tí, wọ́n á jẹ, á satisfy wọn, wọ́n á dẹ̀ wọ́n sì dìbò ní àdúrà gbà o. Àdúrà sì ti gbà náà nìyẹn. Tọrọ rẹ̀ ò gbà pé ká gbé tuntun lóru àbí ká
Ṣùgbọ́n tó bá wò látìgbà tó ti wà ní abúlé, Ṣé wọn wá àwọn àgbọ̀ wà dán wò rí?
gbẹ́sà. Ṣe rí awòlúmọ̀tẹ́ ẹ, ó mọ̀ wá rẹ̀ ni. Mo stubborn o, mo ọmọ líle ni mí ẹ, ọmọ líle ni mí, mo le, ṣùgbọ́n mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ tí n bá rí àwọn tó jẹ́ àwọn àgbàlagbà ẹ, orí mi gbàwọ̀ dédé pé ń sì wà wù sí wọn. Mo máa ń kẹ́ wọn púpọ̀ ẹ, mo máa ń kẹ́ wọn púpọ̀. So mo ṣe máa ń kẹ́ wọn ẹ, kò jẹ́ kí wọ́n dán mi wò ẹ. Mo lè rí fìrífìrí o, tó bá ń bínú o, èèyàn máa rí fìrífìrí nígbà míì pé ayé bínú sí o, wàá tètè pé àrò àtọ̀dọ̀ fún ẹ, wàá tètè pé padà, wàá tètè mọ ẹ tó jẹ́ ṣíṣe àti tó jẹ́ àìṣe ẹ. Ṣùgbọ́n dídánwò ẹ̀mẹ́ta pè dídá ayé bá dẹ̀yìn wò, ọlọ́mọ yẹn káyé dánwò bàbá.
Ṣeun.
Ayé ò ní dẹ̀yìn wò, kò ní dẹ̀yìn wò, kò ní dá gbogbo ojú tó wò mí, kò ní dẹ̀yìn wò.
Ṣeun.
Ayé lágbá ayé, ọlọ́mọdé àrídánwò ayé. Ìdánwò ayé ò ṣe é reverse. Èè ní reverse ẹ, èè ní reverse ẹ. Tó dáyé bá fẹ́ dẹ̀yìn wò, ẹ máa gbọ́, wọ́n lè ná lẹ́gba kankan jọ rí fìrìfìrì pé ọ̀rẹ́ pọ̀ ti ń sùn, tó bá ti ń sùn gẹ́gẹ́ bí awo ẹ, tó sì mọ ohun tó ń pè ní oúnjẹ àgbà tó ń ṣe é fún wọn, wọ́n jẹ́ lẹ́gba pọ̀ ń sùn ẹ. Kódà báyé bá fẹ́ jìyà lójú oorun báyìí tó fẹ́ gbà yẹn lábàrá ẹ, nǹkan ó ṣèyàn bákan jẹ́ ọ pé àlọ́ tí tó gbọ́n ọwọ́ wọn kàn wọ́n gbà lábàrá ẹ, ẹ lè fi wé kán má lù yín, kán má fọwọ́ kàn yín rárá ẹ, káyé má fọwọ́ kàn yín rárá ni ẹ. Bẹ́ẹ̀ bá fi lè fọwọ́ bá ní, kódà kankan àgbọ̀ lábàá pé dìde ọ ti sùn lásán, ọmọ lára pé nǹkan ṣe ọ, ìyẹn mọ̀ lára lẹ́gbẹ̀ẹ́ kán mọ̀ wulẹ̀ fọwọ́ bá ní, kán rí ọba yìí, kán juwọ́ sí ọ, kán yọnu sí, kán rẹ́ni sí ọ, kán bọ̀ ṣàwàdà, inú wọn dùn sí ọ, ìyọnu Ọlọ́run àti ìyọnu àwọn àgbàlagbà Ọlọ́run jẹ́ ká máa rí.
Tó bá wò dáadáa, mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó lápẹẹrẹ dáadáa lórí ètò wa.
Yes, sir. Yes, sir.
Ẹbọ ṣíṣe lọ fẹ́ yẹn láàyò jù.
Ah, mo like ẹbọ ṣíṣe jù.
Kí ló dé?
Ah, hey, mo sọ fún yín, ètùtù ṣíṣe dùn. Wàláì, ètùtù ṣíṣe ó dùn gan-an. Sẹ́rí ẹ tó bá ní òun ṣètùtù, ẹ mọ̀ kíní kan wà nípa ètùtù. Mo kàn pẹ́ wúrẹ́ kalẹ̀ lásán, wọ́n fi rúbọ fún lágbájá. Ẹ yóò mi pọ̀ ṣètùtù. Ẹ ẹ̀kọ́ wà nínú ètùtù, ó wà nínú ẹbọ ṣíṣe. Ẹ mo sọ, mo ní ẹbu tí ẹ bá fi ṣètùtù, ẹbu ó póríṣiríṣi. Ẹ ètùtù mi wà jẹ́ pé ẹbu ẹ̀ dá ṣe ni, ẹ̀ sì gbọ́dọ̀ kù. Gbogbo ẹ̀ lẹ́lò fún pèsè yìí.
Gbogbo èèyàn gbọ́dọ̀ lò.
Gbogbo èèyàn gbọ́dọ̀ lò.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Ètùtù wà bẹ́ẹ̀. Ètùtù ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní láyé o. Torí nígbà tẹ́mi ò rówó sí oògùn, tẹ́pẹ́ sọ̀rọ̀ kan pé tí èèyàn bá lówó lọ́wọ́, tí èèyàn lówó lọ́wọ́, ó sì fẹ́ ṣe ájò, kó mọ̀ wùlẹ̀ ṣe ájò. Ìgbà tẹ́mi ò rówó sí oògùn, mo ní oògùn, mo mọ oògùn níwọ̀nba, ṣùgbọ́n mi ò rówó ṣe, ìyà sì ń jẹ mí. Mo wá ya kí mo lè mọ̀ ṣe.
Ètùtù
Ìjọba rí owó rẹ̀ ẹ̀kọ́ mẹ́ta. Ẹ dákun ẹ̀yin ìyá, ìjágbára mi ká ni, ẹ jẹ́ kẹ́gbára mi kó tó kájù báyìí lọ. Ẹ nígbà tó yá, mo lè rò kété fún wọn. Ẹ dákun, tágbára mi tó ká nì sínú, ẹ kó tó kájù báyìí lọ. Nígbà yá, mo máa ń pe wúrẹ́ fún wọn. Ẹ
Ìwọ̀n tágbára ẹ bá ká.
Tágbára mi ká, ẹ mo sì ń bẹ̀ wọ́n. Tó bá ẹ bá dà lé mi lọ́wọ́, tó bá jù báyìí lọ, ẹ ṣe jù báyìí lọ. Ẹ wọ́n dẹ̀ increase àìsíkì mi. Tó di pé mi náà wá ń pe ewúrẹ́ fún wọn, mo lè ṣètùtù eléwúrẹ́ méjì lẹ́ fún wọn gbà ní láàrin ọ̀sẹ̀ kan gbà mí. Ẹ so pé tútù ò dáa, ètùtù dáa, èyí lè fi ètùtù ṣeré. Mo sọ fún mo ní ìyá tó mi lọ́wọ́, mo ní evangelist ni. Ẹ tí ẹ bá dọ́dọ̀, ẹ bá sọ̀rọ̀ bí ògùn báyìí, pé ìfẹ́ gbọ́ sétí. Ṣùgbọ́n ẹni tó tọ́ yín wò, tó fi sẹ́nu, tó máa dùn yín, ẹ bá ní kó tú dànù, yìí ní tú dànù, ó fẹ́ lè gbé yín ṣépè kan pé ẹ tó bá ní kí n tú kíní dànù gan, àbọ̀ ẹni ìfẹ́ ó fẹ́ ṣe àgbákò ni, tó ti máa dùn tó wà mẹ́. Pọ̀ ẹni tí ò bá wà máa dùn tó wà mẹ́, tó ò mọ tó wà mẹ́, kò lè understand. Wọ́n náà pé bí awo bá ń wo ọwọ́, ẹ bí awo máa wo ọwọ́, ọ̀gbẹ́ ló sì máa wo nǹkan mi. Ẹ o ní pé ètùtù, èmi ò lè fi ṣe ètùtù. Ó ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n mọ táǹpẹ̀ létùtù, wọ́n lè mọ̀ mọ̀ ṣíṣe rẹ̀ o, ṣùgbọ́n wọ́n mọ tó wọ́n mọ fálù àti benefit tó wà ní ètùtù. Pé ọ̀rọ̀ yá bá ń sọ̀rọ̀ ètùtù, àṣírí ayé ni. Ẹ gbọ́ mi, àṣírí ayé ni. Ṣùgbọ́n fún àwọn tí wọ́n ti tàn, ẹ má rúbọ, ẹ má ṣètùtù, ẹ má ṣe kinní kan, ẹ má ṣe kinní kan. Ẹni tó ń ṣe tó ń sọ̀rọ̀ Ọlọ́run fún yín pé ẹ má rúbọ, ó rúbọ ju nǹkan míì lọ o. Ó ṣe ètùtù ju èṣù kan lọ, tí èfi ètùtù ṣeré. Ẹ so ẹ má rúbọ, ẹ má rúbọ. Wọn ò fẹ́ kẹ́ ẹ mọ àṣírí ayé ni. Àṣírí táwọn mọ̀, wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ ni. Tó bá fi lè mọ̀, ẹ jọ dọ́gbadọ́gba. Ok, nígbà tí kìíní tí pásítọ̀ yẹn bá ń pàṣẹ fún ọ, tó ṣe ń tọ́ ọ tọ́ àṣẹ lójú ẹ̀sọ́, tó ṣe ń tọ́ jẹ́ pé àṣẹ tí wọ́n gan fún rẹ̀ gan, tọ́ ti ibi tó gbìyànjú dé, tọ́ ti ní lẹ́nu, ó ta ń sírì ẹni tí wọ́n ń tọ́ ń ṣe pásítọ̀ mi, pásítọ̀ mi, gbàdúrà fún mi, tó ń kúnlẹ̀ níwájú rẹ̀, tó ń gbọ́ lé lórí. Ẹ ibi tó ń sì tó àrà tó ń dá tó ń dárò ní kọ̀rọ̀, ó kọjá, ó kọjá, kódà ó ju yàrá ẹ̀gbin lọ. Ẹ tó sì mọ parọ́ tọ̀yàn, àwọn parọ́ tọ̀yàn níbi tí níwọ̀n bá mo jẹ́ ọmọ kékeré, nítorí pé mo jókòó ti di àwò yìí, èmi náà ti rìn wọ̀n bá mo ní mo ṣe fàyàwọ́ more than 12 years. Oríṣi fíìmù ló ṣẹlẹ̀. Ẹ tọ́ba níyàn rìn, ìyẹn fi mọ pélé mi fi mọ lọ́dọ̀ bàbá mi nìkan. Mo rìn, mo tún jáde síta, mo jáde síta, mo rí àṣírí ayé. Ẹ ọlọ́mọ yẹ káyé mú wa. So ètùtù, èmi láìkè ètùtù. Ẹni tó bá wò pé, tó bá wò lọ́kàn rẹ̀ pé ìgbàgbọ́ ń rọ̀ mọ́ ètùtù lọ́dọ̀ mi, ẹ tájọ rìnrìn ayé láàrin oṣù 3, ẹ ṣètùtù eléyìí ṣe, ṣètò eléyìí ṣe láàrin ọdún 3, láàrin oṣù 3 yẹn, Tí ò bá yin Ọlọ́run pé tọ́ Elédùmarè àṣọ wà lókè ọ̀run, àṣọ ń gbàdúrà, ó ní ọmọ àlè ní. Ṣẹ́gbọ́n mi, ìyẹn máa ń ṣe oògùn, ó bògùn jẹ́ mọ́ lọ́wọ́ kó tó di pọ́ bẹ̀rẹ̀ sí lóògùn. Ètùtù wọ́n yé bàjẹ́ o. Ẹ wọ́n yé ba ètùtù jẹ́. Àfi tí wọ́n bá ní gbẹbọ rẹ lógùn. Wọ́n pé ètùtù fẹ́ àwa gbé ètùtù wọn bàjẹ́. Nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, mo ti gbé ètùtù sí oríta mẹ́ta. Ẹ ilé géètì ni mò ń gbé, ilé mi ní oríta mẹ́ta ni mo dẹ̀ gbé ètùtù síbẹ̀. Ẹni tó ń bọ̀ láti ibi iṣẹ́ nìkan bí around after 1 ni o, torí mo sọ̀yàn sọ mo oyin náà wà, mo dúró títí káwọn èèyàn wọlé, wọn ò wọlé tán. Mo ṣe wá gbé ètò yẹn, kò pẹ́ ni mò ń gbọ́ ohun ẹnìyẹn. Àwọn olórí burúkú wo lélẹ̀ kí kankan, ó dẹ̀ gbókúta, ó fọ́ ètùtù yẹn. Bàbá, mo fi Ọlọ́run bá tí mo sìn tó jọ dé mi àti yín, mo fi ṣẹlẹ́rìí. Ẹni yóò ló jẹ́ méje tẹ lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ẹ ó sì ń fagbó igbó lọ́rùn pò yí lórí, bóyá ó ti kú báyìí o, bóyá bọ̀ lásán tí màá tẹ ní ọmọ kan sì pè tàbí tó pè mí ní ìgàdùn yẹn, ó sọ pé wéré rẹ̀ ó ló kọjá owó ayò nìsín, ó ní rẹ̀ ti di dàda, ó ní kódà ó máa ń kó báyìí, tẹ́lẹ̀ bá kó sínú àpò kan yóò kún nínú rẹ̀. Ẹ mọ̀ níjọ́ kìíní àná èyí lè sọ pé bó ṣe lọ bó ṣe lọ lórí. Wọ́n yọ complete ẹ̀, wọ́n yọ tán pátánù ayé rẹ̀ ni.
Wọ́n yọ fún ìṣògùn.
Wọ́n yọ tán tán fọjú gúdúgú pé èèyàn gbóúnjẹ fún wa, wọ́n sì dojú ẹ pé wọ́n sọ ọwọ́ kan ọkọ̀ tuntun lórí ìta mẹ́ta kí ló kàn bẹ̀ bá ti tiẹ̀ lọ, ìdórí ti tẹ kọ́ náà fi gbé síbẹ̀, bá ti tiẹ̀ lọ kọ́ lọ kọ́ tó máa ṣàdúrà fẹ́lẹ́dà rẹ pé tọ̀ máa rú ẹ̀ lẹ́rẹ́ orí mi máa jẹun rú ẹ̀ lẹ́rẹ́ fi fa tèmi lọ́wọ́. Ọwọ́ lórí láyé àwọn amókúta ọ̀fọ́ ọdójú ètùtù ọ̀dàbọ̀lẹ̀ ọ̀fọ́ àwọ̀ ètùtù àgbákò ṣe ẹ̀nà kó yàwó jẹ́ pásọ̀ tó bá dánwò mọ́ dánwò lògùn ẹ̀. Ó lè máa gbàdá lóòótọ́, ó lè máa rò pàdé òun gbà gbogbo wọn bá bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀, yóò bẹ̀rẹ̀ sí pé jẹ́ ọmọ ìjọ bóyá 50 ni, bó bá yá 20 ó lọ, yóò kù 30, bó bá yá 10 ó lọ, yóò kù 20, bó bá yá wọn àtìyàwó àtọmọ ẹ̀ wọ́n padà mọ́ ọjọ́ jọ́sìn ní chọ́ọ̀chì.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ nígbàgbọ́ wípé èèwọ̀ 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 ní àgbèrè. Kì í sì ṣe èèwọ̀ nìkan, kì í sí àgbèrè nìkan lè wọ̀. Wọ́n nígbàgbọ́ pé bí wọ́n bá ti ṣàgbèrè pé èèwọ̀ ṣẹ́ ìránṣẹ́ nu. Rárá o, èèwọ̀ ṣẹ́ ìránṣẹ́ gangan táwọn pè ní àgbèrè yẹn, irú pásítọ̀ yẹn, àwọn gangan fúnra wọn gan ní ọgá gbọ́dọ̀ ní èèwọ̀ tiwọn. Mọ pásítọ̀ tó yẹ pé kò gbàgbé Ifá.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Tó bá fẹ́ ṣe nǹkan yóò dà fásì.
Yóò dá, bẹ́ẹ̀ni.
Ṣé rí ọ̀rọ̀ ṣẹṣẹ yìí, mo fẹ́ kẹ́yìn ẹ̀ gbọ́ mi dáadáa o. Mo fẹ́ kí ìjọba, mo fẹ́ kí ẹni tí a bá ṣe sọ pé ìjọba, mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá understand ká gbé wọ iṣẹ́ tí wọ́n bá ń ṣe. Téèyàn bá gbé ìṣẹ̀ṣe wọ iṣẹ́ medical doctor tó jẹ́ dókítà lọ́sípítù, Ìwọ̀nba làwọn èèyàn máa kú mọ́ ọ lọ́wọ́ mọ́.
Kò sáìsàn tí ò léwu. Bẹ́ẹ̀ni, kò sí sáìsàn tí ò léwu.
Torí pé àìsàn tó bá gbé wá, wọ́n ti jẹ́ kó yọ pé má ṣe. Tó bá dẹ̀ fẹ́ ṣe léyìí, mọ́ àwọn doctor tó jẹ́ medical doctors ni wọ́n tó yẹ pé wọ́n fi ṣẹ̀ṣẹ̀ lé baba wọn lẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ ẹ̀yọ́ ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ ètò mímọ́ ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn míì wà, they are silent watcher, they will just watch it. Kì í ṣe pé wọ́n fẹ́ ní nǹkan kan lábẹ́ ṣe. Ẹlòmíì wà, pásítọ̀ ni, ṣùgbọ́n kò lè rí iná, ṣùgbọ́n ọmọ consult àwọn babaláwo. Àní ẹnìkan báyìí dẹ̀ mú kíní, ẹ dákun, ẹ bá ń dá fáì. Kò sí nǹkan kan tó burú mẹ́. Ifá ò kì í ṣe nǹkan ìwọ̀.
Ṣé èyí ṣe pé bí wọ́n pé àbí ó lọ sí ọ̀dọ̀ ẹ̀mí kan lọ béèrè agbára àbí nǹkan kan tó ti yé báyẹn. Ṣùgbọ́n ṣẹ́rí láyé bí yóò bá gbọ́n, kò sí gbogbo tí yẹn lè mọ̀ ṣe, ìbàjẹ́ ọba jẹ́ businessman, bí yóò bá ti gbọ́n kún tó bá ń ṣe, ojú kan ní ó jókòó sí. Ẹgbọ́n mi, ojú kan ní ó jókòó sí. Ara iṣẹ́ tí Bíbélì sọ pé ó bá ìgbàgbọ́ lò papọ̀ nù.
Ájì máa bá ń pe nọ́mbà ẹ, torí a ti wà níbi tójú ti fẹ́ mọ ọ̀rọ̀ báyìí. Bá ń pe nọ́mbà ẹ, mo fẹ́ kí gbogbo àwọn èèyàn rí wípé abúlé la wà. Abúlé Akíntọ́lá ni mo wà. Kò tún sí àná, kò tún sí definition kankan fún abúlé Akíntọ́lá mọ́. Akíntọ́lá Akínfọlárìn.
Akínfọlárìn, bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni mo wà lódìgbò local government, lódìgbò. Abúlé Akíntọ́lá Akínfọlárìn mo wà lódìgbò. Kò tún sí revelation kankan mọ́. Tọ́lá àwọn kan sọ pé ẹ bí o fàdírẹ́sì ibi tẹ́ni yẹn wà lẹ̀, bá pé fóònù nọ́mbà ẹ.
080 58 89 01 39.
00 58 89 01 Ó tó pẹ̀lẹ́ kan sí.
080 58 89 01 39.
00 58 89 01 39. Ẹ ṣe ti gbọ́ báwọn nọ́mbà. Ó ní pọ́blẹ́mù kan níbi tó wà o, mo máa ń ṣàlàyé pé Nẹ́tíwọ́ọ̀kì ò sí lábúlé ibi tó wà, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà láwọn ti pẹ́ náà ò gbé, wà láwọn ti pẹ́ náà kó lọ.
Lọ́dọ̀ tó gbádùn.
Pọ́blẹ́mù tó ní ni wípé nẹ́tíwọ́ọ̀kì ò sí.
Lọ́dọ̀ kò dá mí báyìí.
Abúlé la wà. Ibi tá a sì wà ń sìn, tẹ́ bá wò dáadáa, ẹ jẹ́ kí n ṣó rẹ̀ káwọn ọ̀pọ̀lọpọ̀ rí. Ẹ ti rí pé abúlé ni, abúlé ni bíbáyìí. Ẹ ti rí pé abúlé ni.
Abúlé ló wà, abúlé ni ẹ ti rí lọ, abúlé la wà, abúlé ni, abúlé Akíntọ́lá rèé. Torí ẹ̀ mo ṣe ń fàsìkò yìí kí gbogbo wa pátápátá nílẹ̀ àti ní diaspora wípé yóò mọ dùn mọ́ wa o, yóò mọ kúrò má wọ̀ ọ̀tá wa. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí gbogbo wa o. Ire àti àánú yóò mọ tọ gbogbo wa lẹ́yìn níbikíbi tá a bá wà. Ẹ má jẹ́ àgbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ káàrọ̀ òjìrè, torí ìṣẹ̀ṣe ilẹ̀ káàrọ̀ òjìrè ni wọ́n sọ wá di pàtàkì láwùjọ. Ó bá jẹ́ dọ́kítọ̀, ó bá jẹ́ nǹkan kan tó bá wù kó fẹ́ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe mistake, wọ́n nígbàgbọ́ wípé ẹ I want to become a doctor. Kì í ṣe pé ò ní di doctor. Tó bá di doctor, táyé ọ̀bà fẹ́ jẹ́, táwọn yóò bá jẹ́ kó rí doctor nù Wọ́n gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni wọ́n ó dàrú mọ́ lójú.
Ìṣẹ̀ṣe gẹ́gẹ́ la tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jẹ́ pásítọ̀ ńgbà míì, ìyẹn ò ní kọ́ mọ́ sí ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ìyẹn ò sọ pé kó gbàgbé ìṣẹ̀ṣe ilé bàbá rẹ̀. Èmi ò gbàgbé ìṣẹ̀ṣe ilé bàbá mi o, aláwọ̀dé ló kọ́ mi. Lọ́mọ dùn mọ́ wa o, lọ́mọ kúrò má wọ̀ ọ̀tá wa. Ìkànnì Yorùbá Dùn Online TV.
So ẹ̀yin èèyàn mi lórí Yorùbá Dùn Online TV, adálé lórí ni pé what I'm saying is that the first question of the day, to make money, is it easy? That's a very, very real and tough question, because to make money nowadays is very hard. Some people work from 8 a.m. to 8 p.m. at the same time, earn so little. While some people, àwọn kan wà lóyìnbó, they are abroad there. They will toil in the morning, afternoon, and night. Some people pack snow for a living. Some people don't even have where to stay. Some people, they borrowed money and they are just trying to, they do five jobs together at a time just to feed and cater for their needs. Then somebody will now come and scam them. That is really, really not good though. Even though they don't say anything, their creator, ẹlẹ́dàá wọn, ó lè dáyàn lẹ́bi o. Kódà àwọn èèyàn tẹ́ ń gbowó lọ́wọ́, tẹ́ ń ṣiṣẹ́ fún wọn gan, àwọn míì gan wà tẹ́ lówó jù lọ, àwọn míì gan wà tó yẹ pé ó yẹ kẹ́ máa help ni, àwọn míì gan wà pé wọ́n disable, pé ó yẹ pé ìjọba ló máa ń help wọn, tó ń take responsibility wọn up as èèyàn. Where is humanity? And for where is humanity? As human, we need to think for ourselves and we need to think of the other person too. Even the Bible says it, love your neighbor as yourself. Nígbà tí àwọn èèyàn wá ń gbowó ribiribi, èèyàn tó ń gbowó ribiribi lọ, o mọ̀ bí ó yáwó yẹn send sí ẹnu, o mọ̀ bí ó pe àwọn ẹbí ẹ̀ ní Nàìjíríà, bí á property ẹ̀ tó wà ní Nàìjíríà ló tà tó fi send owó sí ẹ, èèyàn yẹn rẹ̀ wá ṣiṣẹ́ kó dáa. You to reason it, to make money, wọ́n ní inú ẹ̀gbin ni owó wà. Ẹ mọyì ẹ̀gbin tó máa ń kànyàn kí àbùkù àti ẹ̀gbin tó máa ń kànyàn kéèyàn tó rówó. Kò sówó tó easy o. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́. People dey work like back to back, 24/7. Some people sef, they go before they go chop morning food na 3 o'clock, all because of hustle, cause say they wan make am. Abeg, please and please, my brother, my sister, anywhere for this country wey una dey, abeg, I don even dey talk am again now, abeg o, make una no give anybody money unless una don contact the owner of this thing. Because I dey talk am now, e dey pain me for body, because to make money no easy, e no easy for anywhere. Like, things are really hard. Even if after you make the money, you need to feed. Do you know how much feeding expenses cost nowadays? You need to feed. Some people have three kids, four kids, and they are even squeezing out the money. Okay, I want to solve my spiritual stuff. Ẹ tún gbá wọn, kò dáa. Ah, Yorùbá ni wá, kò dáa. Ó yẹ ká máa gbé àṣà àti ìṣe wa ga ni. Kọ́ wọ́n máa sọ pé àwọn Yorùbá tún ṣe. Ah ah, ó yẹ ká máa pọ́nra wa lé, ká máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà, àwọn babaláwo yìí náà, tó bá ti ṣàgbọ́ pé èèyàn wà nílùú òyìnbó báyìí, bill yẹn á kàn rọra high ni. Kí ló wà ń díẹ̀? Kí ló special nípa ìlú òyìnbó? Kí ló wà nínú òyìnbó yẹn tó jẹ́ kí bill yẹn ó high ju àwa tó wà ní Nàìjíríà lọ? Torí mo sọ pé ẹ lè bill ẹni tó wà ní Nàìjíríà, tájọ wà ní Nàìjíríà, kẹ́ ẹ lè máa bill wọn ní owó ribiribi yẹn. Bill mi pé kẹ́ ẹ lè máa bu owó iyebíye yẹn, kẹ́ ẹ máa bu lé wọn. Ah ah, kí ló dé? Ṣebí èèyàn ẹlẹ́ran ara wa náà ni wọ́n, ṣebí Yorùbá bíi tiwa náà ni wọ́n náà tó wà ní ọ̀hún. Tá a bá ṣe é fún wọn, tá a gbowó kékeré tá a ṣe é fún wọn kó dún, àwa Yorùbá máa ń mọpẹ́ dá, a máa ń san ẹ̀san oore. Bẹ́ẹ̀ náà ni tẹ bá ṣe tó bá dún fún wọn, tẹ gbowó tí ò pọ̀, àwọn náà máa polongo yín, wọ́n máa ròyìn débi pé àwọn òyìnbó lọ́hùn gan wọ́n wá ṣe nǹkan lọ́wọ́ yín. Èèyàn máa ń ṣe nǹkan kó máa fi ní iyì ni, torí kò máa easy, kò máa rọgbọ rárá. Kí ló dé? Àwa èèyàn dúdú tún wá ń gbá èèyàn dúdú, kò dá o. Kò nǹkan tí ò dá ò dá ni. Nígbà téèyàn kúrò ní Nàìjíríà, tí Nàìjíríà bá rọrùn fún ẹnìyẹn ṣá kúrò, téèyàn kúrò lódìdí Nàìjíríà pé òun fẹ́ lọ hustle ní ìlú tí bàbá ẹ̀ ò sí, tí ìyá ẹ̀ ò sí, tí ò lẹ́bí, tí ò lára, tó dẹ̀ lọ, tó dẹ̀ kọ́ ọmọ àti ìyàwó. Àwọn míì máa kọ́ ọmọ àti ìyàwó lọ, àwọn míì àwọn nìkan ló máa dá lọ. Wọ́n máa sọ gbogbo nǹkan kan ló máa ń pay, everything tó máa ń rà lọ́wọ́ ló máa ń pay Pay tax lé lórí, ẹ tún wá máa wá ẹ̀yin Nàìjíríà tẹ wà Nàìjíríà, ẹ tún máa máa gbà wọ́n kó dá o. Most of all these babalawo now, if they just hear say you dey abroad, say na abroad you dey, say you wan do, they go bill you the bill wey be say dem no fit bill person wey dey Nigeria. I say, why that thing come dey, why e dey happen? Anything special for abroad? Anything special for abroad? If person dey Nigeria wey e make am well, e go just go abroad for vacation. E no go go abroad go work. Na because say e no easy for am, na im make am go abroad, wey e see say whether e go easy for am make e go work for there. Some people go go with their children and their wife. Dem no get papa, dem no get mama for there o. Dem no get relative. Dem go just go there to go hustle, and people go still dey scam them, all because say dem wan solve their spiritual problem. This kind thing, make una look am, make una sef check am. E good? E no good. E no make sense. Truth no say make we no talk am. Some people go, everything wey dem dey buy for abroad, na everything dem dey pay tax for. Some people, dem go even sell everything wey dem get for Nigeria, make dem take travel out go. If dem come encounter anything for there, dem go come say dem need spiritual solution. And person wey suppose come even give dem spiritual solution go come dey call big money for dem, dey scam dem. Some people dey borrow the money take send o. Some people dey call their family. Some people even dey abroad wey be say na their papa and mama dey send dem money for abroad. E dey like that o. Abeg. And some of the babalawo sef wey dey even dey collect big money for these people, and they even get money pass those people sef. So, egba amna brame. So as I'm saying, egba amna brame. Kena bu beke ama, most people on beke ama emi o, otimi we are firm. Otimi Bible every time, so otimi hustle me o. Kena ba fi o mesa oke babalawo ni oke dirigwa bui. Obere bo scam te. Obere bo bra like FT FT okpama, opo opo okpama, opo opo okpama. Obere obra opo opo okpama kemo konte. Were bra me, were bra ma se bia yike. O, wa kwa di ya. And bi opere we se on bain beke ama mu ati bike. You able to me? Some people, they go to abroad just for vacations. Because on perete do no ko ba na te do nta. Kenabu, they go there to hustle. They work, like even racism. Racism fem na yo me. Racism was say ke pa ta. They endure. Otimi o endure so that open mo ko ba na wa fi oba e obra bomo mi e pray. Spiritual help or spiritual help or sick take obere bo du pute. Were bra me bia ke opo Nigeria, wopo Nigeria ke wo se ke na pa buke. So ose se tamara ke ko teke mi channel yo. Kenibo kenibo ni iye mi e be me bo dirigwo be bo iye mi e be bo spiritual solution do me kimbose. Teki yokuba gbe ko anybody sepere me say say program be nana we be Yorùbá Dùn Online TV be nana we be ten yo. Ope mu ina ko ma ko mu ye fe kumo o. Kale me han mo ma kinga o. So n wo ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi wá sórí program lénìí ni pé information, àwọn ọ̀rọ̀ yóò tó wa létí ni pé àwọn babaláwo kan à ń dẹ̀ agbowó lílàmùlà, like wọ́n máa gbowó ribiribi, owó tó pọ̀ ní ọwọ́ àwọn oníbàárà, lọ́wọ́ orí àwọn oníbàárà àwọn tó ti pàdé ní orí channel wa yìí. Àwọn wa ka gbá wọn, àwọn ka gbowó lílá lọ́wọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ ní sẹ́ àwọn múra bá ti gbowó tán, àwọn pa fóònù edere ń yẹn ẹ̀ hàn. Àwọn bá ti bẹ̀ lè gbọ́ pé ọ̀nẹ́gá nílùú òyìnbó lásán, tó bá ti lè gbọ́ pé èèyàn wà nílùú òyìnbó bẹ́ẹ̀ yẹn, ó ti tán nìyẹn. Tó bá ti gbọ́ pé èèyàn wà nílùú òyìnbó, wọ́n máa máa bill ẹ̀. Tó bá eléyìí tó yẹ kó bill ẹ̀ náà, wọ́n máa bill ẹ̀ times five. Èdè hàn níbo aga náà, àmúrẹ̀ ń jẹ̀yà nínú àmúrẹ̀ òtútù ẹ̀, iná òtútù ẹ̀ ń hùn yín ni. Àwọn àmúrẹ̀ ọlọ́mọ àjẹjà ń tọrọ jẹ, àmúrẹ̀ níbo ẹ̀ ń hùn yín, àwọn ìmúrẹ̀ yáwó, ìmúrẹ̀ talẹ̀ bá ẹ̀ ní ìrèlè, talẹ̀ bá ẹ̀ níbikíbi, à ń dẹ̀ talẹ̀ bá wọn, à ń dẹ̀ mú lọ ìlú òyìnbó pé jáyé wọn lè da. Tó bá ti wá ní small spiritual problem díẹ̀ báyìí, eléyìí tó yẹ kí ẹ̀yin èèyàn kẹ́ tún help wọn, kẹ́ tún help wọn pé, ah, okay o, mo ní orú ẹ lọ́mọ, ó yá, mo owó yẹ báyìí báyìí wá kí n fi ṣe, ẹ dẹ̀ máa gbowó ribiribi. Owó lílàmùlà ni ó, èmẹ́sàn owó kékeré, owó ribiribi ẹ máa gbà lọ́wọ́ wọn, ẹ dẹ̀ ní ṣiṣẹ́ wọn, ẹ tún máa ṣiṣẹ́ wọn, ẹ tí gbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè ṣe. There is no harm in saying, "I can't do this thing." Nobody will kill you. I don't, oh, I know somebody that knows this thing. Nobody will kill you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ti gbowó iṣẹ́ anybody, a bá ti gbowó iṣẹ́ anybody yanka ṣe, and then láìka tún gbà án owó iṣẹ́ wọn ní babaláwo lórí YouTube channel yìí, tún gbà án owó iṣẹ́ anybody, yálà oníṣègùn, yálà babaláwo, yálà ọkùnrin, yálà obìnrin, ní orí program Yorùbá Dùn Online TV, tún gbà án owó àwọn ìkálẹ̀ mi ẹ̀ gbọ́ mi, tún gbà án owó àjọ a make sure pé à ń pè ọ́ ní oní channel Yorùbá Dùn Online TV yìí, jàmà jàmú tó létí, so that in case jí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ̀hẹ́n, ẹ lè máa ní backup pé okay, báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹni ọ̀nà kọ́nà yé ìbádẹ̀ ti fọ́ ló bá la àwọn oníyìn ìjọba ti gbá ẹ wò lọ o, ẹ bá ti gbọ́ ó ti lọ oblé.
Kòkòkò la ó mọ̀ràn fàdítì kọ́ ọmọ rẹ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó. Kẹ́ ẹ subscribe síbẹ̀.